Wàhálà wà o, Ramadan ti wọlé dé o. Ramadan ti wọlé dé, àwẹ̀ wọlé báyìí. 30 days. 30 days, 1, 2, 3, 4, 5, 6, 30. Ẹ dákun, àwọn Malians báyìí bọ́lá fẹ́ síra wa. Àwọn Malians kò mọ̀ ní sí fagbó jẹun dúbò mọ́. Ah, kò ní sí fagbó jẹun dúbò. Àti backline sọ̀rọ̀ gan yóò wá lé. Ọ̀sán kọ́ dùn lánàá. Ó bá mi pick ordinary $50. Mo sọ fún mi pé ó dẹ̀yìn Ramadan, ó dẹ̀yìn Ramadan. Wọ́n jẹ́ pé $1,000 ni mo ní kó gbà jáde báyìí. Àbí 10,000. Mo ti ẹ̀ jẹ́rìí ẹ. Wọ́n bí ẹ̀ dá. Ó gbà jáde ní pàápàá. A ní kó pick ordinary $50 báyìí. Kí èèyàn tí ẹ fi rówó sí Ramadan. Ń sọ rádaràda lẹ́nu. Àwọn client sì máa rò bóyá corona ló mú yàn ní tàn bá rí yàn online. Àwọn tí corona ò sì tí pa lọ́dọ̀ wọn báyìí, wọ́n là ń gbowó lọ́wọ́ wọn. Ah, tí wọ́n bá tún wá rí èmi náà online báyìí, wọ́n máa rò bóyá corona ti mú èmi náà ni. Ah, kí ló máa ṣẹlẹ̀ báyìí? Oṣù yìí, oṣù Ramadan yìí, ah, kò tí ayé yàn o. Wo, ṣèbí 30 days ni. Ìgbà wo ni ó fi pé? Ò ní pẹ́ pé ǹsìn jàre. Ìyẹn kan fi ti Késárì fún Késárì. Àbí? Wọ́n fi ti Késárì fún Késárì. Àwẹ̀ ò ní pẹ́ tán. Wọ́n á di tán, á padà sẹ́nu hustle, á lọ mọ́ hustle lójoojúmọ́.